Bàbá Abraham tí ọba Sẹ̀míù tí wọ́n fìyà jẹ, tí wọ́n dákúnlẹ̀, tọ́rọ̀ ti dá tó ti dá nǹkan lẹ̀, bàbá ti sọ̀rọ̀ fúnra ẹ o. Bàbá ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe jẹ́. Kí ló fa ọ̀rọ̀? Kí ló fa pé à ń gbani létí? Kí ló fa pé à ń dúnkokò mọ́ni wípé bó bá lè kú ó kú, èpè láwọn èpè kànjàkànjà, ìgbanilétí, ìfúnni nípa? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí? Bàbá Abraham fúnra wọn, bàbá ti sọ̀rọ̀. Ohun bàbá rẹ̀, ẹ gbọ́ gbogbo tí bàbá sọ lórí bí ọba Abdulsemiu. Kódà bàbá yẹn dé level kan, wọ́n ní ọkàn àwọn ò balẹ̀ o, ọkàn àwọn ò balẹ̀ o, torí wípé wọ́n ní gbogbo ọlọ́pàá Nàìjíríà, kábíyèsí ló sọ bẹ́ẹ̀ pé ọwọ́ àwọn ló wà o, àwọn ò fẹ́ kí wọ́n pa àwọn o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń gbẹnu bàbá sọ̀rọ̀. Àwọn bàbá wa ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti ń gbọ́ mọ́ta. Bàbá Abraham, ó yá o.
Nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí mi tán fẹ́ ṣẹ́ dá mi lóhùn lórí ẹ̀rí tí fìlà mi ṣí dànù. Fúnra wọn wọ́n mà para mi ò yá. Ó ṣe ní kí lúkòsí ẹ̀ kíyẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí mi lù. Lẹ́yìn tó sọ pé tí n bá kú òun Akànnì kan sin mí dànù síbẹ̀ yẹn. Ẹ̀rù ń bà mí o, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí n má kúkú òjijì bí eléyìí o. All the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn olórí burúkú, èmi ọ̀hànràn, ó dẹ̀ ti pọ̀ jù. Kó má pa mí dànù, kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Wọ́n ní ìpéǹpéjú làlà fìlà, tó bá ti kọjá ìpéǹpéjú á di bàbá ṣé ò sí nǹkan. Lórí ọ̀rọ̀ bàbá àgbàlagbà ẹni ọdún 73, ìyẹn Olóyè Àrẹọlá Abraham Love, tí ọba olórílẹ̀ torílẹ̀ Ifọ̀, Ọba Abdulsemiu Adéwálé Ògúnjọ́bí fìyà jẹ lọ́nà àìtọ́ àtàwọn ìsọ̀ǹgbẹ ẹ̀, léyìí tó ti fa wàhálà àti awuyewuye káàkiri lójú gbogbo òpó ayélujára àti káàkiri àgbáńlá ayé. Òun náà ló fà á táwọn èèyàn kọ̀ọ̀kan fi ń sọ wípé bóyá bàbá àgbàlagbà yìí ní ohun kọ̀ọ̀kan májèógbọ́ pẹ̀lú kábíyèsí ń ló fà á tí wọ́n ti fi ẹ̀gbin yìí kàn án, àbí bóyá wọ́n ti jọ jẹ́ lérewé, wọ́n ti jọ mu lérewé, wọ́n ti lóhun àṣírí kan tí wọ́n jọ ṣe pamọ́ ló fà á tí kábíyèsí fi fìyà jẹ bàbá náà lọ́nà àìtọ́. Nítorí ìdí èyí ló mú ikọ̀ ìròyìn Yorùbá Gidi ṣe ìwádìí ìjìnlẹ̀ láti gbọ́ ohun tó wáyé àti ohun tó ṣokùnfà ìwà tí kábíyèsí hù fún olóyè Àrẹọlá Abraham Love. Wọ́n ní ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n-ún. Ọ̀rọ̀ rèé o lẹ́nu bàbá tí wọ́n fìyà jẹ yìí. Wọ́n ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ ohun tó wáyé láàrin àwọn àti kábíyèsí tí ọ̀rọ̀ fi di ohun tí wọ́n lù wọ́n níta gbangba òde tí wọ́n ń fìyà jẹ wọ́n. Ẹ gbọ́ ohun tí bàbá Abraham bá oníròyìn sọ.
Orúkọ mi ni Areola Abraham Love JP.
Ẹ bàbá, fọ́nrán tí a rí tí ó ń jà ròyìn tí ẹ kúnlẹ̀ tí a sì ń gbọ́ ohùn kábíyèsí kan tí wọ́n ń sọ̀rọ̀ pátápátá ń bẹ̀ tí a tún rí tí wọ́n gbá yín létí. Ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá? Kí lẹ ṣe fórí adé?
Ẹskísà.
Yes sir.
Mi ò ṣe nǹkan kan fún wọn. Then kábíyèsí wa ní bí ni olórílé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórílé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Ok sir, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórílé ló náà ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín sir.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún nìyẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn park. Ìwọ kọ́ ni mò ń pè ní, ìwọ kọ́ ni mò ń pè ní. À mo dẹ̀ sáré lọ bá wọn pé à kábíyèsí o, kábíyèsí o, yóò mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Then nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ṣẹ́ dá mi lóhùn lórí ẹ̀rí tí fìlà mi ṣí dànù. Then mo dẹ̀ ní kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ lẹ̀ jọ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn wọ́n mà pàrà mi ò yá.
Everybody. Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ lẹ̀ jọ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó Máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí mi lù. Then tó sọ pé tí n bá kú, pé òun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé tẹ̀ta gbogbo ọlọ́pàá Nàìjíríà fọwọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà fọwọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí má kúkú òjijì bí eléyìí o.
Bàbá,
Láti ìgbà yẹn mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá, ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ṣé lára àwọn olóyè wọn ní ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Mi ò jẹ́ nǹkan kan nílùú Ifọ̀, ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí, mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí nítorí ni mo fi di ọ̀tá wọn o. And all the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn olórí burúkú, èmi ọ̀hànràn, ó dẹ̀ ti pọ̀ jù. Èmi ò bìlíì pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́, torí fúnra wọn wọ́n mọ̀ ìpara mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fín rí tàbí ẹ ṣẹ̀ wọ́n lẹ́ṣẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kẹ̀.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀
Nínú ìran tiwa dẹ́nà kì í rí orí adé fín.
Ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Mi ò rí fín o. Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ̀ yẹn, fúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Then tó ti bẹ́ẹ̀ ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi kí má kàn kúkú gífà kó má pa mí dọ́. O ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní etí tán gbá yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Àwòrẹ́ mi sà o, òrẹ́ mi láti gbà yẹn, I'm in problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti yíká ayé o?
Ẹsikísà, tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run ká bá mi bẹ orí adé yìí, kó má pa mí dànù. Kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Tó Ọlọ́run amálàáfíà wa, ẹ ní ṣàìsàn o.
Àmín sà.
Báyé bá mọ̀ ń yẹni, ká mọ̀ mọ́ ṣọ́ra ni. Kódà bí bàbá ń yẹ èèyàn, káyà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀ ó ti gba bòmí ìyọ pátápátá. Iléeṣẹ́ ọlọ́pàá pátápátá láti ìlú Àbújá wọ́n ti gba ọ̀rọ̀, wọ́n ti tẹ́wọ́ gbọ̀rọ̀. Tẹ́ni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá tó sì fi ń dá gbogbo aráàlú lójú pé lórí eléyìí o, ìdájọ́ òdodo yóò wáyé. Ara ẹ̀ ló fà á lónìí tó fi jẹ́ wípé wọ́n gbé kábíyèsí, ìyẹn kábíyèsí Ifọ̀, orílẹ̀ Ifọ̀, tó gbá bàbá ọmọ ọdún 73, ìyẹn 73 years, tó gbá bàbá létí, ìyẹn bàbá Chief Abraham Areola. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá Ògúnjọbí lónìí, òun ló fọ̀rọ̀ ń síta ò wípé àwọn ti gbé kábíyèsí orílẹ̀ Ifọ̀, ìyẹn kábíyèsí Sẹ̀míù Adéwálé Ògúnjọbí, àwọn ti gbé lọ sílé ẹjọ́ o, níbi tí àwọn sì ti ka ẹ̀sùn mẹ́ta, àwọn ẹ̀sùn kànjànkànjàn mẹ́ta ò ní wọ́n kà sí kábíyèsí ọ̀hún lẹ́sẹ̀ o. Kódà lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí kábíyèsí lẹ́sẹ̀ ò ní ẹ̀sùn conspiracy o. Wọ́n ní ìgbìmọ̀pọ̀ wípé tẹ́ ẹ bá wo fídíò èyí tí wọ́n ti ń gbá bàbá létí tí wọ́n ń gbà ń pa, tí kábíyèsí náà ń ṣépè ní kòṣẹ́kòṣẹ́, wípé ẹ rí i pé kì í ṣe kábíyèsí nìkan ni wọ́n jọ ṣe kíni ni wọ́n jọ ṣiṣẹ́ yẹn o. Ara àwọn ẹ̀sùn tí wọ́n tún kà sí kábíyèsí lẹ́sẹ̀ náà ni wípé ẹ̀sùn láti dàlúrú, láti dí àlàáfíà lọ́wọ́. Ó ga o, ṣẹ́ni tó yẹ kó jẹ́ kí àlàáfíà kó wà nílùú tó tún wájú náà ní dàlúrú. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Kábíyèsí ọba Àbùsẹ̀mí Ògúnjọbí tó jẹ́ kábíyèsí ti orílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ lónìí. Kódà ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ tí gbogbo ìwé ìròyìn sì ti gbé pátápátá, òun láti gbọ́ wípé ẹ o, wọ́n ti gba onídùúró kábíyèsí náà o, wọ́n gba béèlì kábíyèsí, wọ́n sì sún ẹjọ́ náà sí ọjọ́ kẹfà, ìyẹn oṣù tá a wà yìí, ìyẹn ọ̀túnla òde yìí ni wọ́n padà sílé ẹjọ́.
Níbi táwọn ọlọ́pàá tí wọ́n ti ṣèlérí wípé kí gbogbo aráàlú ó fọkàn balẹ̀ wípé lórí ọ̀rọ̀ tí kábíyèsí yìí, dandan ni kí ọwọ́ òfin kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe lára kábíyèsí. Bákan náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn aráàlú ni wọ́n ti ń sọ̀rọ̀ tó ní kálukú ń fi èrò ọkàn rẹ̀ tí fi ń hàn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ìfìyàjẹni, ìṣẹ̀lẹ̀ ìdúnkokò mọ́ni ẹ o tí kábíyèsí ọba Àbùsẹ̀míù ti orílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn tí wọ́n fojú bàbá Chief Abraham Ariola tí wọ́n fi rí mọ̀ po. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rí sí àwọn ọlọ́pàá Àbújá, wọ́n ní wọ́n ti gbé kábíyèsí lọ ilé ẹjọ́ o. Ọ̀túnla òde yìí, ìyẹn ọjọ́ kẹfà, òun ni wọ́n ní kí wọ́n tó padà wá. Ẹ̀yin èèyàn, ẹ ṣe farabalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn gbìyànjú nílé iṣẹ́ tiwa ń bì í, Àràbà Tẹlifíṣàn, láti máa fún yín ní gbogbo àwọn ọ̀rọ̀ bó bá ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí títí tí a ó fi dé òpin ìṣẹ̀lẹ̀ yìí, tá a ó fi mọ ohun tí ó ṣẹlẹ̀. Bó bá ṣe rí lọ́kàn tí yín náà, ẹ máa comment, ẹ máa comment bó lẹ ṣe rí sí ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ń gbé. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ó lágbára o. Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra, gbígbà bá ń yẹ èèyàn ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àní ṣìṣe o, ẹ̀mí ṣìṣe ṣìṣe kò sì ní bá wa láṣẹ Èdùmàrè. Ẹ wo, ẹ jẹ́ ọ̀rá fún wọn báyìí. Báwọn update ní ìbá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú láti máa mú wá fún ẹ̀yin èèyàn wa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.